Alabi, your wahala not too much. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wear face cap o. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wear face cap. Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Torí ẹnu ẹ. Ó lè kó bá. Jọ̀wọ́ rọra ṣe, ó dẹ̀ rọra ṣe.
Àlọ́.
Ah, Alabi the vendor.
Èmi kì yóò ṣàlàyé.
Ọ̀nkú Alábí.
SOJ.
Ojú yìí rè.
SOJ Sọjí.
Alábí the vendor. Ẹ kújọ mẹ́ta.
Ah, ọjọ́ Ah, ibi tí mò ń lọ pọ̀ gan, kò ṣeé máa sọ lẹ́ẹ̀kan, ó pọ̀ gan.
Ìpínlẹ̀ wa ń lọ lóòrùn yìí. Ẹ kújọ mẹ́ta.
Ah, nìyẹn.
Landlord yín kọ̀.
Ah, landlord mi. Wà bẹ́ẹ̀ o, ó ń ṣe tiẹ̀, mo dẹ̀ ń ṣe tèmi. Sí wàhálà Ó ga.
Ẹ kú àfaradà. Landlord yẹn burú.
Ó ti wò.
Tó bá gbégbá síbí, anú wọn gbé. Gbogbo sọ̀hún, anú wọn kò sí ẹ̀dá kéèyàn máa bá landlord gbélé. Ọlọ́wọ́ á kọ́lé ayọ̀ fún gbogbo wa.
Àmì o.
Ilé yàrá méjì lẹ́yìn ọ̀kan kéèyàn tí a kò kó mẹ́. Bí ẹgbẹ́ ló sì ní, anú wọn gbé.
Ìfọkànbalẹ̀ máa wà.
Àbí sùúrù. Ìyálà.
Mo ní fóònù mi ring ni o. Ó ring ni o. Ah, Ṣọlá ni mo ti pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò gbé kọ́ yẹn. Ó ṣe wà ń pè yín padà nísìn. Hello Ṣọlá. Ah, báwo ni? Mo ti pè ẹ́ tẹ́lẹ̀, ò gbé kọ́ ọ. Ẹ̀hẹ́n. Ah, no, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Máa ti send account number ẹ fún ilẹ̀ yẹn. Kí n tó sanwó ilẹ̀ yẹn, mo kọ́kọ́ fẹ́ ṣe ṣáàtì ilẹ̀ yẹn, orígun mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀, kí n mọ̀ bóyá ó máa fọ́ sí ilẹ̀ ìjọba ọ̀ bóyá kì í ṣe ilẹ̀ ìjọba. Tí kò bá ń ṣe ilẹ̀ ìjọba, sọ pé ọkàn balẹ̀. Lẹ́yìn yẹn, màá lọ sí town planning office, màá lọ ṣe town planning approval. Ẹ̀hẹ́n. Tó bó ṣe wù mí nìyẹn. Ah, no, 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 jẹ́ kí n rìn bó ṣe wù mí jọ tó Ọlọ́run. Tí bá ti ṣàtì ẹ̀, tó bá ti free, màá sanwó. Tí bá sanwó tán, màá lọ sí town planning office, màá lọ ṣe town planning approval. Ẹ̀ ẹ̀ ó ṣe gan. Ṣọlá, Ṣọlá, ẹ títí ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan máa ṣe ogun yẹn, màá mọ̀ bóyá oṣù yẹn kò fẹ́ jẹ. Ẹ máa pè é, kò ṣe. Ẹ sọjẹ.
Nínú conversation tí mò ń gbọ́ yẹn, mò ń gbọ́ tó dà yẹn pé ní ẹ fẹ́ ra lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, congratulations. Kí ẹ bá ti ẹ̀kẹ́ tiẹ̀ kókó bẹ́ẹ̀, kẹ́yìn náà ṣe bí yàrá méjì kọ́kẹ́ kó lọ bẹ́ẹ̀. Ọmọ wa ń gbọ́ pé ń sọ pé pẹpẹ ṣe town planning approval.
Ẹ ẹ.
Ẹ má dara yín láàmú. Ẹ wo bí àwọn ọmọ onílẹ̀ tẹ́ ra lẹ̀ lọ́wọ́ wọn, ẹ kó gbogbo owó fún wọn. Àwọn bá yín ṣe gbogbo ẹ̀ létélòtò.
Kó fáwọn onílẹ̀, kó bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀. Àgbọ̀nrín ìṣẹ̀lẹ̀ ìjẹ lọ́bẹ̀. Wàá kó fọ́mọ onílẹ̀ pé gbá ó, owó lẹ́sẹ̀ eléyìí o, gbá ó, bá mi ṣe ṣáàtì ni o. No, wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Kó o tó sanwó olè rárá rárá, wàá ṣe ṣáàtì bóyá ó free, bí a kò sínú ilẹ̀ ìjọba. Tó bá ti wá free, tí kò sínú ilẹ̀ ìjọba, wàá kó àwọn document ẹ, wàá ṣe town planning approval ní town planning office. Wọ́n yìí ṣe nìyẹn, ẹ má kó fún ọ lọ ṣe, wọ́n ní ṣe o.
Gbogbo wọn kọ́ ló rí bẹ́ẹ̀. Gbogbo wọn kọ́. Ẹ wò. Ẹ má dá yín láàmú o.
Má ṣì lọ́kàn.
Ó dà Kò sí wàhálà.
Kí mo fẹ́ ṣe nìyẹn. Ẹ sọ ṣe ìsọjí.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your
Hello there.
Báwo ni díẹ̀? Ṣé wàá pa?
Tẹ fún yẹn lọ, mo wà fine, I'm okay. Mo ti wà lọ́dọ̀ bàbá baálẹ̀ o.
Ẹ̀ wà lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n náà wọn ò lè mú mi lọ sórí ilẹ̀ yẹn láì ṣe gba balance ọba wọn. Nǹkan tí mo sọ nìyẹn, ibẹ̀ ni mo wà.
Bí a pè fún un.
Kí n gbé fò fún wọn. Ó dà, daddy.
Ẹlẹ́mìí jọ̀gbọ̀n. Lẹ́mlẹ́mlẹ́mlẹ́. Lẹ́mlẹ́mlẹ́mlẹ́.
Bàbá, kí bẹ́ẹ̀ mọ̀ mí. Ẹ má worry, máa fún yín ní balance yẹn náà.
Ah, ọ̀rọ̀ lè ò ṣe é sọ̀rọ̀ àmọ́ra wa rí ọ̀rẹ́ àdúgbò, bàbá àdúgbò irọ́. Ààrẹ rẹ kò ṣe bẹ́ẹ̀. Kò ṣe bẹ́ẹ̀. Tó bá ti sun balance, Kí n mú dórí ilẹ̀ tẹ̀dẹ̀ fún receipt, kí n tún fàdúrà ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe kọ́ ó tán. Ah, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ah, wí agara bí awú nìyẹn, agara bí awú sàlàkọ àdèyí onílé òní fẹ́ ojú oníṣẹ́ ọ̀fẹ́ òyà ó ní tẹ́ ẹ sanwó ẹ̀kan tí wọ́n ti parí ẹ̀. Bí ọba ti wá sanwó ilé ìwà rí pé mi à parí ẹ̀. Bá ti rí balance, àmúyàwó ẹ dórí ilé, màá fún receipt, màá wá fún ẹ gbà wẹ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan máa fi gbà wẹ̀ bẹ́ẹ̀ ṣe rí kọ́ láyọ̀. Ah, má bínú, kò ṣeé ṣe bẹ́ẹ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Lálẹ́. Ok, ẹ má worry. Ẹ bí fẹ́yàwó mi.
Ẹ ó fẹ́ bẹ́yàwó ẹ sọ̀rọ̀. Wọ́n sì fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello? Hold on, kò sí wàhálà, mo máa retí ẹ. Bàbá Baálẹ̀, a lè sá lọ náà. Nígbà kí bàbá máa balance ẹ̀ fún yín.
Ọ̀rọ̀ ilẹ̀ ò rí bẹ́ẹ̀. Àìmọye àwọn tá a ti ṣe tó ti dìsọ lẹ́nu. Ah, ọba fún mi láyọ̀, ọmọ onírẹ́mu bí yẹn náà ṣe ralẹ̀ nìyẹn gbà bẹ̀rẹ̀ sí fà ló nítorí pé wọn ṣàbẹ̀kúta wọn ṣe ń bóun fa wàhálà. Owó tó dẹ̀ kù kò san, ṣùgbọ́n kò bá ti ralẹ̀ ṣíkàdé wọn kó wọ ẹgbẹ́ kémi náà fún ẹlẹ́ àti ìrẹsì. Mo lè gba àwẹ̀ ọ̀sẹ̀ kan torí ìtẹ́ni tó bá ralẹ̀ lọ́rùn mp tínú tèmi dáadé nìyẹn. Tèmi nìyẹn, Olódùmarè ló dá mi bẹ́ẹ̀. Inú ọ̀tá alẹ̀ kan fọyàn méjì. Wọ́n á sanwó kù yẹn. Ifá mi ò rọ̀ mọ́. Ifá mi ò rọ̀.
Tẹ̀tí wá wọlé. Tí bá yín send balance mi.
Ẹ̀ ó ti yí síbẹ̀, ó ti dún gbọ́nrọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni. Báwo ni ṣe wá ṣe báyìí?
Ń jẹ́ kí n mú fóònù tèmi náà wà kó dá sí i, bó bá ti dá sí i lọ́yà. Ọ̀rọ̀ owó ni rárá yanjú ẹ ti yanjú tèmi nìyẹn, tèmi náà yanjú tì í.
Bàbá Baálẹ̀.
Owó ló bojú ọ̀rẹ́ jẹ́.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach.
Bàbá, ṣé wọ́n ti ra gbogbo àwọn eléyìí báyìí?
Èmi náà ti rọ́wọ́ lára ẹ̀, òbí bá ti rọ́wọ́ lára ẹ̀, wọ́n ti rà á nù. Ìrànwọ́ yẹn mo sọ fẹ́ni tó rà gan pé mo ṣe ṣe kí n tún tà. Torí ò bá mi sọ pé ó fẹ́ fi dáko. Bẹ́ẹ̀ yóò bá ara lé oko, yóò kọjá sọ́nà jíjìn lórí ọ̀rá lé oko. Rẹ̀ lè kọ́ fi kọ́lé lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ó tẹ̀ lẹ́bù bó ṣe ń wo yìí.
Ẹ̀yìn ilẹ̀ kejì ni. Lẹ́yìn tọ̀hún eléyìí ṣì wà ńlẹ̀, mi ò tí ì rí eléyìí. Ìdúrà kẹwò eléyìí náà bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí i.
Anyway, ọkọ ìlú, eléyìí tẹ́ wa lọ́rùn.
Mo mọ̀ pé yóò tẹ́ ń lọ́rùn, ṣùgbọ́n ọbẹ̀ tó dùn owó ló pa. Ìlọ́po méjì tọ̀hún yẹn la fẹ́ tẹ́lẹ̀.
Àbá bàbá balẹ̀.
Ọkọ ìlú.
Ẹbí kọ̀ọ̀kan náà ni.
Kankan ní kò kankan kan náà, ẹ̀yin ò ṣe mú tọ̀hún. Ẹ bá ti mú tọ̀hún, ẹgbẹ́ títì lélẹ̀ ìwọ eléyìí ti súnmọ́ títì. Iye tá a ta kó lè rọ́pọ̀ lórí ẹ̀. Mo sì múyàn wá díẹ̀ lánàá. Lójoojúmọ́ mo múyàn wá, ṣùgbọ́n ẹni bá kọ́ mówó wá, òun ló fẹ́ rajà. Bàbá ti rí pé ẹni fẹ́ sọ, ojoojúmọ́ mo ń kóyàn wá díẹ̀. Àwọn èèyàn tó fẹ́ rà pọ̀. Ara nù. Kíkìkì náà ló ń fẹ́, jẹ́ náà ló ń fẹ́ ra Yusuf. Gbọ̀ngbà tí ó sì tí kò wá, ẹni bá ti kó wá ni.
Ọkọ ìlú, àti wo eléyìí tẹ́ wa lọ́rùn.
Ẹ ti jọ sọ̀rọ̀.
A ti jọ sọ̀rọ̀.
Ó ti tẹ́ ẹ lọ́rùn.
Tẹ́ wa lọ́rùn.
Owó ló wá kù. Owó ló kù. Ẹ bá ti mówó wá, kò sí ní tó burú níbẹ̀. Ẹ ta ló tiẹ̀ tún ní mú òun wá lọ́la náà o?
Ẹ má jẹ́ mú wá.
Ẹ má Ẹ má mú yàn wá.
Má mú yàn wá síbẹ̀.
Ìsanwó kẹgbà rẹ̀ sí òjijì, èmi ò talẹ̀ pé èmi ò talẹ̀ kan fẹ́yàn mi.
Ẹ má wọ káàbọ̀.
Èmi lórúkọ, mi ò sì lè borúkọ ara mi jẹ́. Àwọn èèyàn mo sì mú yàn wá bẹ́ẹ̀ lánàá.
Ẹ má dẹ̀ mú yàn wá. Orí eléyìí ẹ má mú yàn wá.
Owó ni o, tó bá ti rówó.
Bá ṣe ń lọ yìí sí ẹ lọ́ngbò.
Ó ti parí, kẹ́ ẹ gba rìsíìtì ni.
Wetin you no know, you go dey talk say you
sabi.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach,
Àní gbà, àní gbà fún ẹ̀rẹ̀ struggle. Ẹ̀rẹ̀ struggle. Hold it for me. Hold it for me.
Jẹ́ kó tight dáadáa.
Ó máa wà tight.
Torí ẹnu rẹ̀, ó lè kó bá
Tó bá bí ìjà kẹ́ máa sí ẹ̀wọ̀n lẹ́ máa.
Ó dẹ̀ rọra ṣe. Àníkẹ́rù rẹ̀ kó má kó bá ọ. Jọ̀wọ́ rọra ṣe. Ó dẹ̀ rọra ṣe.
Bàbá balẹ̀.
Baálẹ̀.
Ẹ dákun, ẹ mọ̀ mọ́ rí o.
Ẹ káàsán sà.
Ẹ káàsán, èmi náà ń jáde báyìí ni.
Ẹ káàsán sà.
Mo ń lọ pàdé àwa baálẹ̀ baálẹ̀ lọ́dọ̀ baálẹ̀ general ni ibẹ̀ mo ń lọ. Àṣé òsì ẹ sì pè mí pé pàjáwìrì òun kí ló dé?
Ó sì sà, even though I understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ló dé?
Ilẹ̀ tẹ̀ ta fún wa tá a ti ṣe foundation sórí ẹ̀. Ìgbà tá a máa débẹ̀ ń sìn, àrítẹ́ everywhere tán ti cross everything. Kí nìkan tó ń ṣẹlẹ̀? Àwọn tó ń bá iṣẹ́ site wọ́n ti lé wọn kúrò.
Àyà mi padà wá gbó, àyà mi padà wá gbó, àyà mi padà wá gbó. Bẹ́ẹ̀ ṣe pariwo wọn sì já mi láyà. Wọ́n máàkì rẹ̀ ní site ibi tí ẹ ti ń ṣe foundation. Yíyún lẹ wá sọ di bàbàrà. Ẹ mọ ṣiṣẹ́ yín lọ pẹ̀lú ẹ̀, kò sí tí ó torí ẹ̀ ṣẹlẹ̀. Fúnra wọn wọ́n wàá kún padà. Èmi mo rí bẹ́ẹ̀, ṣé mi ó talẹ̀ fún yàn yóò dire gbèrè kó ṣẹlẹ̀ rí.
Ẹ̀gbọ́n kan tá a sọ yìí ni, a ní wọ́n má kilẹ̀ ẹni ká máa lọ. Ṣé kò ká yín lára ni?
Ọ̀dà wọn ó yà yín lẹ́nu. Bó bá ti dọ̀lẹ́ jájọ pàdé mẹ́. Àwọn ọ̀gá wọn pátápátá làwọn ó pè. Àwọn ọmọ tó wá máa kí ẹ ṣojú yẹn tí wọ́n máa kùn báyìí tí wọ́n máa kùn báyìí. Ẹ̀yẹ fọkàn balẹ̀ tí wọ́n ṣe ń talẹ̀ ní. Ẹ̀yẹ kẹ́ ti sanwó ẹ̀ fún mi tí wọ́n ṣe pé ẹ jẹ mí lówó. Ẹ̀yin fọkàn yín balẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ́ni lẹ́yìn ẹ̀jẹ̀ ó dọ̀la. Wọ́n ò kùn báyìí tójú ni wọ́n ṣe pa ogun tí wọ́n yà sí lára rẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà, àáfi wọ́n lẹ̀. Ṣẹ̀bójú ọ̀la mọ́ tán.
Ọmọ
Ṣẹ̀bẹ́ yìí náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní country yìí. Ẹ̀yin náà mọ̀, jẹ́ ká máa lọ.
Ṣé wọ́n tàn kọ́lá fún yín ni? Wọ́n ní ká máa lọ, yín náà ní ká máa lọ, ẹni kò sí wàhálà. Ọ̀fẹ́ náà gbélẹ̀ fún wa ni.
Wẹ́ẹ́, mo understand, bọ́ ilẹ̀ ọ̀la mọ́ tán, jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ wọn. Ṣẹ̀bí ilẹ̀ ọ̀la mọ́ tán.
kò sí nǹkan kan. Ọkàn yín balẹ̀.
Ilẹ̀ ọ̀la mọ́ tán.
Ọlọ́run ò ní fi kó pa wá.
Ọlọ́run ní fi kú pa wá.
Ẹ má ṣe o.
Kò sí wàhálà.
Kò lè tó bẹ́ẹ̀ ṣe mú yìí.
Ẹ ṣé o.
Ọmọ àkílé. Èyí ni wàá lè tó mi. Ọmọ àlè làwọn ọmọ tí wọ́n mọ̀ ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Àwọn ìmọ̀ láyà o. Ṣé wọn ò béèrè lọ́wọ́ ọ̀gá wọn kan tó jáde ni? Ẹ jẹ́ má jẹ́ ń bínú. Ẹ má jẹ́ ń bínú o. Gbà tí wọ́n ṣe pàǹtí àjẹ. Irọ́ o. Máa kí ẹ. Máa ṣe ẹkùn. Àwa la ní ìlú jàre lọ jẹ́ kí mi ọmọ ọba ní àjò mi lọ.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh.
Ọ̀gá, ẹ rí pé wọn fún yìí fọ́nìṣà.
Oh, very very funny.
Nígbà tá a máa fi bẹ̀rẹ̀, tá a tún wá fún wọn notice tó wá ní gut tí wọ́n fàya.
Ọ̀rọ̀ àwọn èèyàn ò tí ì yé ẹni. Wọ́n máa ń bìlí pé kí níjọba lè ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹni tó bá ní ká má ṣe, òun la máa ń ṣe hàn. Ìgbà tó ti mark ẹ̀, wọ́n wá serve wọn, wọ́n fún wọn ní statutory notice. No response. Kí la máa ṣe? The next thing is to seal it up. Táwa bá wá seal it up, ká wo nǹkan táwọn lè ṣe. Just seal it up. Seal it up.
Wetin you no know, you go dey talk say you sabi.
Nonsense. Nonsense.
Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach, you go dey talk say you fit do. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe, jọ̀wọ́ rọra ṣe. Alabi oh, Alabi eh, jọ̀wọ́ rọra ṣe.
Madam, ẹ take it easy, ẹ take it easy.
Ẹ jọ̀ọ́, eyín mo ti ń sáré bọ̀ láti àárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe wò ó. Ẹ̀pù yín ni mo fẹ́, ẹ̀pù yín ni mo lówó wọn lè ṣe fún mi lórí ọ̀rọ̀ ilé tí mo fẹ́ kọ́ lé sí.
Ẹ wo madam, ẹ try to understand the house. There is nothing we can do lórí issue yìí. Committed acquisition níbi tí ẹ fẹ́ kọ́lé sí. A dẹ̀ ti sọ fún yín pé ṣe rí every committed acquisition, kò sí nǹkan tá a lè ṣe sí i. Kò sí nǹkan tá a lè ṣe sí i. Tó bá jẹ́ pé ibẹ̀ yẹn ó jẹ́ pé acquisition tó yẹ pé ó wà ratifiable ni, tá a lè ṣe ratification lé lórí. There is something we can do, but lórí eléyìí committed acquisition kò sí nǹkan tá a lè ṣe sí i. Ẹ wo madam, advice mi ni wípé ṣé àwọn material tẹ já sórí ilẹ̀ yẹn, ẹ má lò ó. Because tẹ bá lò ẹ kàn waste owó yín ni. Ẹ kàn waste owó yín ni. And kò ní da kẹ́ ti waste owó sórí ilẹ̀ tẹ lọ ralẹ̀ tẹ mọ̀ pé committed acquisition ni, tẹ tún wá lọ waste owó material pé ẹ fẹ́ máa kọ́lé lọ. Wàhálà yín ò ní já sásán o. Advice tèmi nílé mi fún yín yẹn o. Advice tí mo ní ni mo fún yín yẹn o. Ẹ má lo àwọn material yẹn o. Ẹ má lò wọ́n o. Ó ti yé yín.
Ẹ nǹkan tí mo tiẹ̀ wá ń rò ni pé bóyá kí n bá yín wá nǹkan kan wá ṣe ń dàrẹ́ ọ̀.
No, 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 madam, irú insult wo nìyẹn? Ẹ tún commit another offence nìyẹn. Ẹ ṣé mo pé our town planner, we have integrity.
Of course!
We don't take bribe.
Bẹ́ẹ̀ bọ̀.
Kò ń ṣe bribe àbí?
Ẹ̀bùn ní ẹ̀bùn.
Ṣé o lè ìrítẹ́rí wa ṣé ẹ rí i pé bóyá ebi ń pa wá àbí?
Gift ni.
No, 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 no. Iṣẹ́ tíjọba rán wa gangan là ń ṣe. We don't take bribe nor offer it. Madam, ẹ má jẹ́ kí n tún gbọ́rọ̀ ẹ̀ mọ́ o.
Madam, next time ẹ má fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ̀ wá mọ́. Ẹ wo owó lè náà nísìnyí. A ti sí ilẹ̀ pa bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni, a ti sí ilẹ̀ pa, wọ́n ò lè ṣe kọ́kọ́ lórí ẹ̀ bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá dijọ́ mi, nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ lẹ máa kọ́kọ́ ṣe kẹ́ tó gbégbèsè.
Owó ni mo fi ra lẹ̀, ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Irọ́, èmi ò mọ̀ pé owó lẹ fi ra. Iyẹ̀pẹ̀ ńlẹ̀ mo fi pé bóyá ẹ fi ra. Owó lẹ fi ra lẹ̀. Ìgbà táyìn mọ̀ pé owó lẹ fi ra lẹ̀, kí ló tẹ̀yìn ò ṣe ṣe due diligence yín kẹ́ tó sanwó lẹ̀? Ẹ tó máa wá ṣe kò ń ṣe sórí ordinary ilẹ̀. Ilẹ̀ ìjọba tílẹ̀ tíjọba ti yẹ mark fún wọ̀kọ̀ pé òkè nǹkan báyìí náà fẹ́ fi ṣe. That is what they call committed acquisition. There is nothing we can do, madam. There is nothing, absolutely nothing we can do about it.
Ẹ má dáwọ́ lé rárá, ẹ má ṣiṣẹ́ lórí ẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ńlá lẹ tún wá sí.
Ọ̀tá ní láti sọ fún yín nìyẹn. Ọ̀tá ní láti sọ fún yín nìyẹn.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do.
Ìjọba ń tọ́jú wa náà.
Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach, you go dey talk say you fit do.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò kàn mí rárá rárá. Ṣé ọ̀pẹ́ ilẹ̀ introduce balẹ̀ yẹn sí wa? Gbogbo nǹkan tẹ́ àtọkọ mi sọ, àpò ara yín lẹ̀ ń sọ sí. Àwọn town planners yẹn ti wá sórí ilẹ̀. Wọ́n ti wá gbogbo àwọn 20 shop tó wà ń bẹ̀, account oníkakọ́ sí. Ẹ́ mi nípa o, mi lè gbà láyé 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 láyé, mi lè gbà láyé.
Yes. Ó sí ìdílé gan sọ dànù. Àwọn town planner wọ́n ti wá wá, wọ́n ti wó gbogbo 20 rows of shops tá a kọ́ bẹ́ẹ̀, wọ́n ti wó gbogbo ẹ̀ palẹ̀.
Ẹ wo, ẹ̀yìn wọn gan ni mo ti kúrò, mo fẹ́ bẹ̀ wọ́n pa. Kódà mo tún fi owó mo fi bẹ̀ wọ́n pé kọ́ ti ẹ̀jọ̀ wọ́n ní pé ká tiẹ̀ má ṣe nǹkan kan sórí ilẹ̀ yẹn. Ìgbà míì, kí ni mo fẹ́ ṣe? Ó mi ò dẹ̀ fẹ́ ra ilẹ̀ yìí, ẹ jọ̀ọ́. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ṣé gbogbo nǹkan tẹ̀ sọ kò bá mi o? Ọ̀dọ̀ bàbá baálé yẹn, ibẹ̀ lọkàn mi wà. Òun ni mo fẹ́ lọ tí ẹ̀ fún yamayama.
You are right, you are right.
Má bínú o. Bàbá baálẹ̀ wò.
Baálé oníkókó ni.
Baálé oníkókó ni.
Òun ló talẹ̀ fún wa.
Bàbá yẹn gangan, àwọn ló talẹ̀ fún mi.
Yé!
Kí la fẹ́ ṣe báyìí, ẹ ṣàánú mi.
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Ọ̀dọ̀ bàbá baálé náà la máa lọ. Ṣùgbọ́n èmi gbọ́ information pé kò sí around báyìí, ó ti travel.
Kí ni mo fẹ́ sọ fọ́kọ mi?
Ìdúró sì bẹ̀rẹ̀ sí òfin tó gbódó mi.
Yes.
Ẹ má ẹ̀ka dúró rárá rárá. Kò ṣe dúró wò.
Ó máa rí crazy.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go
Kò tiẹ̀ jọ rárá.
Ọ̀rọ̀ ọ̀lẹ̀ ò lè tó bẹ́ẹ̀ ṣe ń mú un. Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún ẹ̀ àtàwọn tá a mọ ọ̀rọ̀ ìtàn lẹ̀. Ẹ fọkàn balẹ̀, a máa yanjú gbogbo ẹ̀, kò lè tó yìí.
Ọkọ mi ò dé fẹ́ ralẹ̀ lọ́wọ́ yín o, bàbá baálé. Èmi ni mo ṣàfòsọ ọmọkùnrin pé kó jẹ́ ká ralẹ̀ yìí. Àwọn ará ẹ wo, gbogbo wa pátápátá òun la máa gbà. Torí nígbà tá a dé Ministry of Lands and Survey, wọ́n ń jẹ́ kó máa yé wa pé ilẹ̀ tẹ́ ẹ tà fún wa, committed government acquisition ni. Committed government acquisition kò ní solution. Bàbá, ẹ bá mi gbọ́, ẹ bá wa gbóhùn wa, torí Ọlọ́run mo fi bẹ̀ yín.
Kò lè tó yìí. Bó bá tiẹ̀ wá burú pátápátá, màá tún fún yín lẹ́sìn.
Bàbá, ẹ lọ jókòó. Kí ló ń ṣe yín yẹn wá? Mo sún lórí o. Kí ló ṣẹlẹ̀ gangan? Mo ra ilẹ̀ lọ́wọ́ yín, mo fún yín lówó lẹ́yìn. Ilẹ̀ bẹ̀rẹ̀ dẹ̀ wọ̀n. Tí yín tí wọ́n jù bẹ́ẹ̀ lọ, mo ti sanwó. Owó town planning approval, mo tún fún yín torí mi ìfẹ́ kọ́ dà mí láàmú. Mi wà mo mọ̀ yàn tó lè bá mi ṣe, bọ̀ mo wá bá yín torí mo trust yín ni, kò yẹ yín torí ẹ jẹ́ baálẹ̀. Nísìnyí, wọ́n ti mark ilé mi báyìí. Mo wá bá yín, ẹ sọ pé kò sí wàhálà. Wọ́n tún fún mi ní notice pé, ah, tí màá ní town planning, wọ́n máa bà lé mi jẹ́. Mo tún wá bá yín, ẹ sọ pé gbé mi máa lọ. Èyí máa ṣe, kò sí wèrè. Nísìnyí wọ́n ti wá wọlé mi báyìí o. Wọ́n ti wọlé mi, kò sí wèrè, máa bá yín fa wèrè.
Ọ̀yà, ọ̀rọ̀ yìí ti yé mi. Ṣé o rí bí wọ́n bá ti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, wo gbogbo ilé ẹ̀tọ́ wo ni wọ́n máa kọ́ padà tó ń bà kọ́ kíyà mi ìyá alápẹ́ pé mi yá yìí. Ẹni máa gbéjọba lọ ilé ẹjọ́ ni state government máa gbé wọn lọ sílé ẹjọ́, wọ́n á kọ́ nílé, wọ́n á tún kọjú dáadáa ju bó ṣe kọ́ lọ. Ẹ̀mí yà wẹ̀rẹ́ Ọlọ́run fọ̀run káwọ́ lọ́wọ́ àtàkìtọ́lá. Mo gbé wọn lọ sílé ẹjọ́ nígbà tá à ń fa wàhálà lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ kan nìbàdàn. Ẹ lọ bèrè lọ́wọ́ Àrẹ̀mọ Ọbásanjọ́ nígbà tó wà lórí ipò. Èmi ń gbéjọba lọ, mo ń gbéjọba lọ kóòtù nítorí ọ̀rọ̀ ọlẹ̀.
Bàbá, ẹ dákẹ́, ẹ dákẹ́. Kí lẹ̀ ń sọ tó ń rùn lẹ́nu yín yìí? Kí lẹ̀ ń sọ náà? Ẹ ṣọmọ ṣọ́ọ̀bù àti kọ́ sórí ilẹ̀ yẹn tí wọ́n ti wó tọ́ ní pẹ́pẹ́ sí ilẹ̀ ìjọba ni. Ẹ wá sọ story kan bí báyìí tó touch heart. A máa gbọ́wọ́ wa o.
Ẹ ó ti à ó dà, n tá máa ṣẹlẹ̀, n tá máa ṣẹlẹ̀.
Ṣe rí, orí ilẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ẹja máa lórí ilẹ̀.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh.
Ilé ọkọ mi,
Wetin your power no reach.
Ẹ rọra sọ. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ pẹ́ fún wa sọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ rọra sọ. Ah, Baálẹ̀, níjẹta tí mo kọjá ń bì báyìí, mo rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tẹ́ talẹ̀ fún, àwọn tó wọlé wọn, wọ́n yẹn ń pariwo ń bì báyìí.
Ọ̀ ṣe ti yanjú ẹ. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀ ní àwọn afẹ́ gbọ́ra wa yé dáadáa. A ti yanjú ẹ. Àwọn alálẹ̀ ti yanjú ẹ. Ọ̀ yóò ní bàjẹ́ ẹ̀, a ti yanjú ẹ.
Baálẹ̀, ẹ yanjú nǹkan kan. Ṣé ẹ rí àwọn tẹ́ talẹ̀ fún tó jẹ́lẹ̀ ìjọba àti tí ò ń ṣe ilẹ̀ ìjọba táwọn town planner tí wọ́n wó ilé ẹ̀? Mo rí wọn lẹ́yìn tí wọ́n kúrò níbí báyìí. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. Mo ní mo ti ń bá baálẹ̀ sọ tipẹ́, ṣùgbọ́n wọn ò gbọ́ sí mi lẹ́nu. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, mo ti wá bá yín lẹ́ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì rí pé baálẹ̀, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò bójú mu. Ilẹ̀ tẹ́ ẹ̀ ń tà fáwọn èèyàn, ẹ mọ̀ bóyá ilẹ̀ ìjọba ni tàbí kì í ṣe ilẹ̀ ìjọba. Àti pé tí kò bá jẹ́ ilẹ̀ ìjọba nílẹ̀ tẹ́ ẹ̀ ń tà, àwọn tó ń kọ́lé sórí ilẹ̀ yìí wọn ò ní town planning approval tó fi ń kọ́lé. Ẹni pé ọ̀ Àlàbí defender, kí ni ìwọ dá mọ̀? Ṣé ìwọ kàwé ni? Àwọn tó kàwé jù ẹ lọ làwa ń bá ta lókè lọ́hùn. Ló wá fi kan jókòó sí, kí ni ìwọ mọ̀? Ṣé pépà ni wọ́n ń tà? Ẹ̀dọ̀ ní pépà táwa ń tà yìí, à ń kà lórí ilẹ̀, à ń kà lórí town planning, bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń wọlé káàkiri. Tó fi wá sọ fún yín. Ìgbà tẹ̀tẹ̀ gbọ́ sí mi lẹ́nu, mo dẹ̀ wò pé ládùúgbò èèyàn pàtàkì ni yín. Ọlọ́run dẹ̀ jogún ọpọlọ tá a fi ń tòlù, Ọlọ́run jogún ẹ̀ fún yín, ẹ mọ̀ ló tò. Mo tún wá rí i pé ẹ wá mú kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n, ẹ lọ ṣí fúnra yín, ẹ wọbẹ̀, ẹ dẹ̀ tira yín pa. Nípasẹ̀ ìwà tẹ́ ẹ̀ ń wù àti ilẹ̀ tẹ́ ń tà káàkiri, mo á wò pé àwọn ló lè bá yín sọ tẹ̀yìn wọ̀. Mo fi lọ sí ọ́fíìsì ìjọba, mo lọ bá àwọn town planning officer pé kí wọ́n wá, wọ́n wá bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá gbọ́ láti ẹnu wọn fúnra yín, ẹ lè mọ̀ pé nǹkan tí mò ń sọ fún yín kò tọ̀rọ̀ ni. Ẹ̀yin town planning officer, ẹ káàbọ̀, ẹ kú rìn, baálẹ̀ wa lélẹ̀, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Ẹ káàsán baálẹ̀. Orúkọ tèmi ni town planner Ajémi Táíwò, ẹnì kejì mi lélẹ̀.
Orúkọ tèmi ni town planner Túndé Bánjọ.
Reason tá a ṣe wá bá yín ni wípé a fẹ́ là yín lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀. Torí wípé àwọn ẹlòmíì wọn ò kí ń mọ nǹkan tó yẹ kó ṣe kó tó di pé wọ́n ralẹ̀. Tí èèyàn bá fẹ́ ralẹ̀, ó ní láti chart lórí ilẹ̀ tó fẹ́ rà, bóyá tìjọba àbí kò kì í ṣe tìjọba, kó tó di pé ó rà. Torí tí wọ́n bá ra ilẹ̀ yẹn, tí wọ́n wá kọ́lé sórí ẹ̀, táwọn ìjọba débẹ̀ tí wọ́n mark ilé yẹn, wọ́n á ní ìjọba ní wàhálà, wọ́n á ní ìjọba ní ṣòro. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, torí pé àwọn ni wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe kó tó di pé wọ́n ra ilẹ̀ yẹn. Àti pé pàápàá jùlọ baálẹ̀, ẹ̀yin ni olórí ìlú. Àwọn nǹkan tó yẹ kẹ́yin náà máa ṣe nìyẹn. Téèyàn bá gbélẹ̀ wá fún yín kẹ́ bóun tà, àbí ẹ rí ilẹ̀ ìlú tẹ́ fẹ́ bá wọn tà, àwọn necessary things tó yẹ kẹ́yin náà máa ṣe nìyẹn. Kẹ́ ẹ lọ sí Ministry of Land, kẹ́ ẹ lọ béèrè pé ṣé ilẹ̀ yìí tìjọba ni àbí kò kì í ṣe tìjọba, kẹ́ ẹ tó bá wọn tà. Ó máa fún ẹ̀yin gan ní ìfọ̀kànbalẹ̀. Kò ní sí pé ìjọba gbé wàhálà wọn dé àbí nǹkan kan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run baálẹ̀, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí.
Ẹ ṣé bàbá baálẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ, those are the things tó yẹ ká ṣe tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ onílẹ̀ dé. First thing ni pé ká lọ kán bọ́yẹ sọ ẹ̀, kán lọ chart ẹ̀ wò, ṣó jẹ́lẹ̀ ìjọba ni àbí kò ń ṣe ilẹ̀ ìjọba. Lẹ́yìn yẹn, the next step tá a máa ṣe ni pé tó bá ti dé stage pé a fẹ́ máa kọ́lé wa, ẹ̀tọ́ wa ni láti make sure pé a lọ sí town planning office, ká lọ gba town planning approval. Gbogbo alákùnkùn mọ̀ ibi tán wà. Tá a bá dé ọ́fíìsì àwọn town planning, tá a dẹ̀ apply pé okay, a fẹ́ gba town planning approval, wọ́n á fún wa. Pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ò ní ṣe kinní yẹn, a kàn máa bọ́ sórí ilẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ́lé lọ. Ṣẹ́rí bàbá baálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí town planning approval yìí ń ṣe fún wa. Number one, ẹ jẹ́ ká wò ó. Ṣẹ́rí kí wọ́n tó lè approve ilẹ̀ fún wa pé okay, ilẹ̀ yìí o, ẹ lọ kọ́lé sórí ẹ̀, town planning officers á ti rí i pé ilẹ̀ yìí ó wà ní ojú ibi tó yẹ kán kọ́lé sí.
For instance, èèyàn ò lè lọ gbé ìwé bá àwọn town planner ń sìn pé òkè mo fẹ́ kọ́lé sábẹ́ wáyà tó jẹ́ power line, kán approve ẹ̀ fún, because wọ́n lè approve ẹ̀ fún, kò lẹ́tọ̀ọ́ láti kọ́ ilé sí abẹ́ power line. Town planning kan tuntun lè approve ilé, wọ́n á make sure pé kò ń ṣe ibi tá a fẹ́ kọ́lé sí yẹn kò bọ́ sójú àgbàrá, tàbí tí a fẹ́ dí àwọn èèyàn mọ́ ibi èmi tó yẹ kán wà tó kọ́lé sí. Ẹlòmíì tiẹ̀ tún wà, òun á kọ́lé títí ẹ̀, ó máa kọ́ tó máa kọ́kọ́ títì báyìí ni, kò fi space sílẹ̀, kò sí setback, kò sí anything, àtọ̀tún àtòsì kò sáyè kankan. Báwo látẹ́gùn ṣe fẹ́ fẹ́ wọlé? Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, town planner ò lè approve ẹ̀ fún wọn. That is the reason. Bàbá baálé ẹ̀ tún á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí reason tí town planning approval ṣe wá wà important ni wípé ẹlòmíì tó bá fẹ́ lọ sí bóyá bíi embassy, tó lọ submit document ẹ̀ ní embassy, tí àwọn tó fẹ́ wo document yẹn bá wò tán rí pé, ah, eléyìí ní town planning approval, wọ́n á rí pé this person is a very reliable person. Owó tó yẹ kó san fúnjọba, ó san fúnjọba. Ìyẹn ọgbọ́n fúnra rẹ̀ lè máa boost opportunity ẹni yẹn láti lè gba nǹkan tó fẹ́ yẹn. Ẹlòmíì tiẹ̀ tún wá wà tó jẹ́ pé òkè ó tiẹ̀ wá ti ní property yẹn, ìgbà tó ní bóyá one or two things ló ṣẹlẹ̀, ó wá fẹ́ ta property yẹn. Ṣé mọ̀ pé tí ò bá sí town planning approval, ilé yẹn ò lè ní value, ilé yẹn ò lè ní value. Those are the reasons tí town planning approval ṣe ṣe kókó fún wa. Kí a tó bẹ̀rẹ̀ ilé kíkọ́ wa dẹ̀ ló tọ́ fún wa láti lọ sí town planning office, ká apply fún, ká dẹ̀ gbà. Tá a bá ti ṣe gbogbo eléyìí, ìjọba ò ní ní cause láti lè máa wá mark ilé kankan. Gbogbo àwọn ilé tẹrí tó ń mark yẹn, wọn ò ṣẹ̀tọ́ tó yẹ kán ṣe ni. Bọ́n táwọn bá máa sọ, wọn ò ní sọ pé àwọn náà ṣẹ̀tọ́. Wọn á ní àwọn ìjọba yẹn tún ti dé o, wọ́n tún wá mark ilé wa o, wọ́n tún wá mark ilé wa o. Ẹ̀yẹ béèrè lọ́wọ́ pé ṣáwọn kan ṣẹ̀tọ́ tó yẹ kán ṣe? Wọn ò ṣe é. Bàbá balẹ̀, ẹ̀ tún gbọ́ ilé ìrí o, ó possible kẹ́ má gbọ́ ni, kí n tún sáré já yín sí. Ṣe mọ̀ pé lára àwọn advantage kéèyàn lọ ṣe town planning approval òun ni pé tí èèyàn bá kọ́lé síbì kan tó jẹ́ pé road expansion ó fẹ́ jẹ ilé yẹn àbí ó tiẹ̀ jẹ́, tó bá ti ní town planning approval, ó máa gba compensation, ó máa gba compensation. But tí ò bá ní town planning approval, ó kàn jẹ́ gbé nìyẹn. Àbí wọ́n tiẹ̀ wá wò pé ókè o, bóyá wọ́n wá discover àwọn nǹkan àlùmọ́ọ́nì kan ní orí ibi tí ẹni yẹn kọ́lé sí, tí wọ́n bá lọ wo àbí wọ́n ṣe nǹkan kan nípa ibẹ̀ yẹn tó yẹ pé ilé ẹni yẹn ó pọ̀ síbẹ̀ yẹn, tó wá wo kúrò ńbẹ̀, ṣé mọ̀ pé owó rọ̀bùrọ̀bù lẹ́ni yẹn máa gbà? Owó rọ̀bùrọ̀bù ló máa gbà. Nítorí kíni? Torí pé ó ti ṣe nǹkan tó yẹ, tó tọ́ àti tó yẹ ni, torí pé ó ti ṣe town planning approval. So nípa ìdí eléyìí, ṣe rí, kí a tó kọ́lé rárá, town planning approval wà very very important. Àmọ́ dẹ̀ lérò yìí pé pẹ̀lú gbogbo eléyìí tá a ti sọ, ẹ bá wa sọ fún àwọn ará àdúgbò, àbí tẹ bá tún dé meeting àwọn baálẹ̀ baálẹ̀ baálẹ̀, because ẹlòmíì wà kò yé, kò gbọ́ rí nǹkan tẹ́yìn ò dẹ̀ mọ̀ dẹ̀ rí, ó ṣàgbà ẹ̀ wọ́n. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá gbọ́ eléyìí sìn, àmọ̀ pé ẹ máa bá wa spread news yẹn across the platform tẹ bá wà pé nǹkan báyìí o, ó ṣe kókó o, báyìí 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 ló yẹ kẹ́ ṣe tẹ bá fẹ́ kọ́lé o.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, tìǹbù àbí ìgbà tá a bá lẹ̀ lánàá ni ẹ̀ ń kó ọ̀rọ̀ yẹn sí mi. Ṣé ẹ rí ní tẹ́ Yorùbá mọ̀ kò mọ́ ní o, kì í ṣọ̀rọ̀ ọjọ́ orí o. Gbogbo tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tó ní làákàyè ni kẹ́ẹ̀dẹ̀ máa wò náà o. Torí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo bẹ̀rù ìjọba gan-an. Baálé òkè gúnyá, òun náà máa ń jẹ́ ká mọ̀ pé àtilẹ̀ ìjọba àtilẹ̀ ìlú gbogbo ẹ̀ lálẹ́ ta. Bó a bá talẹ̀ ìjọba, bó bá dọjọ́ iwájú tíjọba bá dé, àwọn tó ra ilẹ̀ yẹn wọ́n á kàn fúnjọba ní owó péréte ni, ó ti tán, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ lórí ẹ̀ mọ́. Ẹ wò bẹ́ẹ̀ ṣe bá mi sọ yìí, ó jẹ́ pé wọ́n fẹ́ gbélẹ̀ fún wọn ni kí n bá wọn ta ni, màá dé Ministry of Lands. Ó jẹ́ mi fún ara mi náà, òun ni mo mọ̀ pé àwọn ilẹ̀ tá a jogún lọ́wọ́ bàbá ńlá bàbá wa rè, màá tún lọ wádìí ilé iṣẹ́ ìjọba dáadáa. Ó tún ṣe di pé àbẹ̀rẹ̀ síta. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run á dúró tì yín. Gbogbo wa àní rógun ẹ̀wọ̀n. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, Àlàbí the vendor.
Àbálẹ̀.
Vendor.
Èmi nìyẹn o.
Vendor.
Ṣẹ́sí ṣẹ́sí. Ẹ Ọlọ́run bá ń sún ẹlẹ́sàn torí tó ṣe sí torí tó ṣe ìrò sí ẹ o, ìrò sí ẹ ohun tí ẹ mọ̀ pé fẹ́ràn mi tó yìí. Ah, ẹ mọ̀ pé fẹ́ràn mi, ìlú ẹ náà ti ń rìn bèbè ẹ̀wọ̀n lóòótọ́. Elédùmarè má jẹ́ kó lú ẹ fún ewu orílẹ̀ ẹ̀ṣẹ̀ wọn. Mo ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo ṣeun.
In fact, tẹ́ tún sọ lébi ìtẹ́mi gan ò mọ̀ lẹ́ẹ̀tẹ̀lẹ̀ tó ti mọ̀. So ìjọba lẹ́yìn Ọlọ́run, Ìjọba nìkan ló kù.
Ẹ jẹ́ káwọn ọmọ ṣe ń lálejò.
Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi oh. Wetin your power no reach, you go dey talk say you